Ni bàbá Táyé, bàbá Kẹ́hìndé, tí mo fún àwọn ọmọ ẹ̀ ní Oríyọmí, Elias Oríyọmí, mo foríyọmí kún orúkọ wọn. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò yìí o.
Alhamdulillahi rabbil alamin. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ara lé látòkè délẹ̀, mo dẹ̀ tọrọ àforíjì fún pípẹ́ tí mo pẹ́. Ẹ mọ̀, fún odidi ijọ́ 8 ni mi ò so oorun yẹn gbọ́dọ̀ máa pọ̀ ju bó ṣe yẹ lọ́sìn.
Ẹ sùn fọjọ́ 8.
Especially táwọn èèyàn ń sọ fún wa yìí pé anytime ni a lè pè, especially the first 4 days, pé anytime ni a lè pè.
Ẹ má sùn.
Tán bá dẹ̀ ti pè tẹ́lẹ̀ ti gbé, wọ́n lè má pè mọ́ níjọ́ 3 mi. Ó wá di ogun ya àdẹ̀mọ́ nọ́mbà tí wọ́n á fi pè. Wọ́n ní tẹ́lómi bá dẹ̀ gbé tí kì í ṣe mi, wọ́n ní block line wọn tí wọ́n tẹ̀ ní pè mọ́. So pẹ̀lú yẹn,
Ẹ bá sí aago lẹ̀ láwọn lẹ́ bá.
wọ́n á sí aago lẹ̀, kò sí oorun lẹ́yìn kí n tó gbé.
Báwo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gan-an? Bó o ní bẹ̀rẹ̀ gan-an, bó o ní ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀?
Ẹ hadith anabi ní idha arada Allahu infadha amrihi wa qada'ihi sallaba an dhawil uquli uqulahum. Anabi ní tọ́lọ́run bá fẹ́ kí kádàrá ó ṣẹ lórí ẹrú, ọpọlọ téèyàn ó fi ronú pé yẹ kí n ṣe nǹkan báyìí kò ní wá ní tàmí yẹn. Kádàrá Ọlọ́run wà síwájú tán lè ẹ̀dá ó máa wá kábàámọ̀ pé ah, kí ló dé tí ń ṣe báyìí? Mo jẹ́ nìkan tó lẹ́bùn àlá gan. Mo rí kíní yẹn pọ́n bọ̀bẹ̀ tọ̀tọ̀ níbi tí mo ronú lọ. Wàláhì, ọ̀tọ̀ ní tí mò ń rò pé yóò ṣẹlẹ̀. Èmi ń ṣàdúrà Ọlọ́run fa ìsàn sáwọn ọmọ yìí, mo ń ṣàdúrà Ọlọ́run mọ́mọ́ fa ìsàn sáwọn ọmọ yìí. Kí ló dé kúrò àlá tí mo láì ọjọ́ yẹn? Mo kàn sùn, ó lójú nǹkan tí ó ṣẹlẹ̀ tọ́lọ́run sì sábà fi hàn mí. Àmì lè tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ní kí n gbàgbé bí kí nǹkan kan ó kàn rú mi lójú. Ó wù Ọlọ́run kó ṣẹlẹ̀ nìyẹn.
Kábíyèsí.
Mo kàn pẹ́ nìkan yà mí ní fọ́tò lójú oorun. Mind mi á sọ fún mi pé ah, òun jẹ́ ni ó fẹ́ bá ẹ lórúkọ jẹ́ ni o. Má jẹ́ orí fọ́tò ẹ̀ yà o. So ó yà lákọ̀ọ́kọ́, mo yẹ orí. Ó yà lẹ́ẹ̀kejì, mo yẹ orí. Ó wá print fọ́tò yẹn jáde, ó fi hàn mí. Má rí body mi méjì tí ò lórí.
Ló wà ń bẹ̀.
Ló wà ń bẹ̀. Mo á sọ pé ah, alhamdulilayi. Tó bá kó fọ́tò yẹn débi tí ń lọ, tó bá rí i pé kò lórí, á dá fọ́tò mi padà fún mi.
Lẹ́ bá tají.
Mo bá tají.
Ẹ̀yẹ ò ní ṣe pẹ̀lú àwọn ìbejì.
Ní ṣe.
Ẹ sáwò.
Body mi làwọn méjèèjì.
Allahu Akbar.
Body mi náà ti jáde.
Kò wá fojú hàn.
Orí tí ò sí ń bẹ̀ yẹn túmọ̀ sí pé wọ́n á lọ, wọ́n á bọ̀, pé body ni ẹ gbé lọ, òun ò gbórí wọn lọ. Then tí ó sọ kẹ́yìn pé alhamdulilayi tí ò rí orí mi yà, bó bá kó fọ́tò yẹn tí ń lọ, á dá padà fún mi torí kò sórí ń bẹ̀.
Allahu Akbar. Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́yìn àlá yẹn.
Bó ṣe rí nìyẹn. So mi ò wá mọ̀ pé àwọn ọmọ yẹn làlá yẹn ń bá wí. Àfìgbà tí lálẹ́ ọjọ́ yẹn a parí recording tinú studio rẹ̀.
Ẹ máa ṣe
Mo ní láti gbéra pé mo ń lọ sí live program lórí rédíò kan ní Ìbàdàn níbí báyìí. Live ni, kò live lásán máa ń ṣe sá. Mo mọ̀ dí tí mo fi sọ pé live ni. Báwa ṣe drive jáde nínú ilé, a mọ̀ pé àwọn èèyàn yẹn ti wà ní àdúgbò láti aago 6 àrọ̀lẹ́.
Tí wọ́n ń sọ yín.
Tí wọ́n ń sọ. tí wọ́n ń sọ mi.
Wọn ò sì wọlé pẹ̀lú bẹ́ẹ̀ wà ń bẹ̀.
Mi ìmọ̀dí, bóyá Ọlọ́run ló kàn bò wọ́n ń sùúrù síbẹ̀, tàbí Ọlọ́run fẹ́ kí aburú má ṣe èmi náà.
Torí ẹ fẹ́ defend.
Bó ṣe rí nìyẹn. Kásàgbà pé àgbà àdúrà Ọlọ́run wọn ní sùúrù, ó kàn dúró síta. Àwọn yẹn jẹ́ ká mọ̀ pé wọ́n ti wà ń bẹ̀ tipẹ́. But bẹ́ẹ̀ mi ṣe wọlé, wọ́n jẹ́ nìkan tó stand the system nù lé mi. Ẹnìkan wà tó gbọ́dọ̀ ti jẹ́
Fún wọn ní gbogbo ọwọ́.
Wọ́n mọ̀ yìí pé gbogbo alaalẹ́ ìgbà ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ṣe di system mo ṣe máa rìn láti bí ọdún 8 sẹ́yìn. Gbogbo alalẹ́ á record di Magrib ní gbogbo ó dẹ̀ jọ sínú abalẹ̀ tí ń sínú tán báyà tún padà sórí recording. Màá wá gbé òǹkàlùkù, èmi náà ó tẹ̀lé wọn tá a bá ń lọ drop òǹkàlùkù láàyè rẹ̀. Bẹ̀tí ń sìn èyí tá a bá ṣe tó bá yẹ dago 5, aago 6, ó tó gẹ́, òǹkàlùkù kọrí sílẹ̀ ni.
Ẹ ti kọ́gbọ́n, ẹ ti.
Mo kẹ́kọ̀ọ́. So bá a ṣe drive jáde, àwọn Lárúbáwá ní àdúnyà razatun wa zamanu wa ustadhuha.
Ẹ kẹ́kọ̀ọ́.
Life is like a college, the citizens therein are the teachers. Ìṣẹ̀lẹ̀ inú ayé ni teacher tí ó máa kọ́ yẹn pé báyé sí ni èyí ò lè gbọ́n tán tí ó fi kú. Bá a ṣe wá drive jáde, wọ́n ní Kálá wo ẹ̀yìn ni bá a ṣe drive yẹn within 30 seconds, kálá wo ẹ̀yìn, àbá rí pé immediately làwọn náà ń wọlé.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ táwa já.
Irú ọkọ̀ wo wọ́n gbé wá?
Micra tó fi ń ná gbòòrò, wọ́n fi disguise. So bá ṣe wá, bàbá gate man òun wà níbi gate, òun ò ó relax bóyá nítorí bí Àwẹ̀ dẹ̀ wò yí, gbogbo wọn máa ń wò yí pé ta ló fẹ́ wálé àfa, kí náà fẹ́ sọ wọn wá.
Àwẹ̀. Kí láàfà kó lé.
Kí náà fẹ́ sọ pé.
Àfà tó lójọ́ ọdún 8 lórí alálàájì.
Ẹ orí Ọlọ́run, ọdún 8 lórí alálàájì o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ajímọ̀bí. Orí Ọlọ́run ni.
Ẹ sọ dárí àfà ni mò ń sọ ohun.
Orí Ọlọ́run níbẹ̀ tí ó níbà máa padà Ìgẹ́ síbi ó níbà.
Ìgẹ́ta síbi.
N tó fa ọdún 8 yẹn, kí n sáré yẹn, kí n má gbàgbé, ó ṣe pàtàkì gan. Ìgbà tíjọba parí, tí ìjọba wọlé second term, ọ̀gá mi Ajímọ̀bí, kọ́lọ́njẹ́ Kẹ́mi wọn ogun, wọ́n pe bàbá Muyideen Bello, wọ́n dẹ̀ pè mí. Wọ́n ní, "Bàbá, mo fẹ́ràn ọmọ yìí, mi ì dẹ̀ fẹ́ lè lọ, bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn pọ̀ tán fẹ́ kí n lè, nítorí pé àwọn tó fẹ́ gbà sẹ́yìn pọ̀, bẹ́ẹ̀ tí iṣẹ́ tó ṣe lọ́dún 4 àkọ́kọ́, ó impress mi."
Ẹ máa ṣí àyè.
Mo rí mọ́ àwọn tí wọ́n jẹ́ governor ẹgbẹ́ mi tó ń béèrè yìí pé ibo ni mo ti rí ọ tí ń handle Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ hajj.
Lọ́lá làájì yìí o.
Torí yẹn ìfẹ́ lé lọ, àmọ́ o recession ti dé, àmọ́ sure pé ìjọba ètò oṣù 2, 3, bóyá níjọba ó lè san salary mọ́. Ìdúró dà ní throughout Nàìjíríà nù. Bó bá tiẹ̀ wá worse ní gbogbo Nàìjíríà, àwọn fẹ́ kó worse lọ́yọ̀ State. So ọ̀pọ̀lọpọ̀ ministry and parastatal làwọn fẹ́ stop, but hajj ò ṣe stop. Àwọn wá gbé sínú òrònú, wọ́n wá bí wọ́n ní question kan níjọ́ yẹn. Wọ́n ní tí Yorùbá ń lówó lọ́wọ́, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀ tó sì fẹ́ lọ, tó fẹ́ máa yàn lọ hajj ń tipa? Ah, mo ní nǹkan tọ́lọ́run sọ ni pé ẹni tó bá lówó lọ́wọ́ ni kò ṣe hajj. Wọ́n ní good, à lówó lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí.
Máa yẹn.
Wọ́n ní number two, Jẹ́ tó bí ẹ ní ìbéèrè kan, tọ́lá bá fún yàn l'opportunity téèyàn ó ti serve ìlú láì ní gbowó, só yẹ kéèyàn ó ṣe gẹ́gẹ́ bí àfa?
Ọ̀pọ̀lọpọ̀.
Ah, mo ní iṣẹ́ ládàáni láti serve ìlú èèyàn. Ó ní good, bàbá Muyideen yóò padà sí ọ́fíìsì yẹn, bet dàbí padà tí ó padà mi ní fẹ́ni kankan tì, kò sí kọ́bọ̀ tíjọba ní lọ.
Executive.
Lọ́ọ́ dá iṣẹ́ yẹn ṣe. Mo lè padà fún ẹ ní fáìlì, but lọ́ọ́ dá iṣẹ́ yẹn ṣe níwọ nìkan. Ìjọba ò ní fún yín ní wọ́n kọ́ ẹ fi parí second term yìí, àfi tí recession yìí bá tètè parí lókù.
Lẹ bá ń bá a lọ bẹ́ẹ̀.
Wọ́n á ṣe ha, ọ̀gá mi wá ní àkíní ṣe bá fa ni ẹ, mo trust ẹ ní làákàyè náà.
Ẹ lọ sàn.
Let me tell you.
Àfáà ní kò lórí àwọn.
Ọ́fíìsì yẹn Ọ́fíìsì yẹn ó ní di staff ti wà ń bẹ already. Ó ní di facility àti kó facility síbẹ̀ fún ẹ already. Kó tó bá jẹ́ pé o bá ní international private hajj tó dẹ̀ Lọ́rọ̀ náà bó ṣe run international náà, àbí kí lélẹ̀ how pick ni?
Ṣe rọ́ọ̀nù.
Ah, mo ní mo ti pick sa. Ló bá mo ní ẹ mi ní 24 hours. Ó ní wá tó bá ti down, màá look, I will look for another person. Mo sì dé sẹ́yìn, bàbá Muyideen Bello wà kì mí mọ́lẹ̀ pé jẹ́ àpàdà òkè, sọ fún pé ó ṣe é, sọ fún pé ó ṣe é. Bí nǹkan yẹn bá bàjẹ́, Ọlọ́run bí ọ lóru tó fi lọ. Mo ṣe padà nìyẹn. A jẹ́ pé for the first 3 years, àwọn tá a bá ń rí láàrin ara wa ńlá ń dá padà sọ́dọ̀ ìjọba pé ń ta rí ni. Ìjọba náà wà, tó bá jẹ́ pé bíi 100 là ń lò tẹ́lẹ̀, ìjọba lè fún wa ní bíi 30% pé manage eléyìí nínú nǹkan tẹ́ rí. So bá a ṣe lò ó délẹ̀ nìyẹn. Gbogbo àwọn tó tẹ̀lé wa lọ hajj yẹn o.
Bíbí ọdún 4 àkọ́kọ́.
Ah, kò rí bẹ́ẹ̀ o. Gbogbo yẹn náà dẹ̀ mọ̀ yìí pé dé level kan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ oṣù wọ bí oṣù 4 nígbà tó Ọ̀ṣun àtàwọn state jẹ́ bí oṣù 15, ẹni ó kódà state míì jẹ́ ọdún 2. Second term yẹn, bó ṣe rí nìyẹn. Wọ́n ní wọ́n á rò pé mo lówó lọ́wọ́ ni, orúkọ lọ́lọ́run fún mi lówó, Ọlọ́run ò fi bí pa mí o. But àwọn èèyàn tó máa ń wò nínú àwọn àfáà mi ń sàfáà tó máa ń rí ilé olówó anyhow, àfẹni tó bá jẹ́ àwọn tó gbé mi láti pilẹ̀ làwọn èèyàn lè máa tètè rí mi níbẹ̀.
Wá sí yín yẹn dá yín lójú ni.
Alhamdulillah. Nínú àwọn àfáà ti ba ayé jẹ́, sómi ò ń fẹ́ kán kó mi mẹ́rẹ̀. Tí n bá ní nǹkan tí ń jẹ, máa jókòó kanú ilé mi, máa mọ̀ fàtẹ̀sùbá
Ẹ bó lè ṣe wá di international tí wọ́n mọ̀ pé yín káàkiri, mi ní Amẹ́ríkà ní mi lọ.
Kọ́lá Olóòtú náà wà nù ẹni tó dáná ẹ̀. Kọ́lá Olóòtú wà nù ẹni tó dáná yẹn.
Bí
Ayéfẹ́lẹ́ wà nù ẹni tó dáná yẹn. Báwo bó ṣe ṣẹlẹ̀ ni wípé àwọn programs tẹ́ ẹ máa ń gbé mi wá nígbà, ó ju orúkọ mi sáfẹ́fẹ́.
Ìyẹn Kọ́lá Olóòtú live.
Kọ́lá Olóòtú Life. Then ẹni tó pilẹ̀ yíyan mi jù, bàbá dídì ni.
Oh.
Bàbá ná owó gidi lórí gbogbo lecture mi ńgbà tí wọ́n bẹ la, torí tí wọ́n bá fẹ́ ṣe any program, èmi àti bàbá mi Akílápá ni wọ́n á jọ pè pọ̀. Lẹ́yìn àkọ́kọ́ rí owó gidi láyé, ọ̀dọ̀ bàbá Dídìbò ni mo ti rí.
Já padà sí tàwọn ìbejì ní a bá wọlé.
Ní a bá wọlé.
Ní a bá ká
Wọ́n sì wọlé báyìí, ìyá wọn èyí tó jọkùnrin ó ṣe ṣègbọ̀nsẹ̀ tán, màmá lọ mú pampers ní òkè. Màmá lọ sókè yẹn, òun náà tún wọ tọ́lẹ̀tì fúnra ẹ̀. Tọ́lẹ̀tì ló wà tó ti ń gbọ́ olè, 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 olè.
Ah, ah.
Òun sáré mú fóònù, òun pè mí pé olè ti wọlé, olè ti wọlé. Olè nínú ilé mi?
Èèwọ̀.
Àìwọ̀, how come?
Ah, ah.
Ah, ah. Wọ́n mú nǹkan lẹ́nu, mo ṣe ní kí driver ọ̀tọ̀ nìyẹn. Àti as of that time, ìyàwó mi ò mọ̀ pọ́n ti gbé ọmọ, torí àwọn ọmọ wà ní sitting room táwọn ń wo game. Àwọn ọmọ pọ̀ nínú ilé mi, àwọn ọmọ àbúrò mi ń bẹ, ọmọ mi ń bẹ nínú ilé as of that moment. But bí wọ́n ṣe gbébọn sí security inú ilé, tí wọ́n wọnú ilé straight báyìí, àwọn ọmọ yẹn ní wọ́n lọ mú straight. Gbogbo tí wọ́n lò nínú ilé yẹn ò tó 30 seconds.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ target tí wọ́n wá bọ̀, wọ́n ò sì sọmọ mú.
Wọ́n target. Wọ́n àdẹ̀ sí ọmọ mú. Wọ́n wọlé straight.
Ṣé táyé ní táyé ní
Wọ́n pick àwọn méjèèjì, àti ètò wàṣọ àti ètò ìwàṣọ, wọ́n dẹ̀ rush wọn wọnú mọ́tò.
Èyí tí èdè náà àmọ́ yín obìnrin bó ló ṣe cope fún ọjọ́ 8?
Expect Ah, àdúrà pọ̀.
Obìnrin tó ṣe pé kìrìkẹ́tì kankan lẹ́yìn ìyá rẹ̀.
Gbogbo àgbáyé.
Mo gbọ́ nínú ta yín.
Ẹ̀rí pé gbogbo àgbáyé ló ṣàdúrà ni.
Ó pọ̀ jù, Kírísítẹ́nì náà wọ̀ sọ́ọ̀rù.
Fóònù òyìnbó, bẹ́ẹ̀ ni àwọn lọ́ba pè mí tó ń béèrè pé àwọn rí kinní yẹn tó wà pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ṣe àdúrà gan-an bẹ́ẹ̀. Gbogbo ìbejì àgbáyé, èmi ò mọ̀ yí pé okùn kan wà tó so gbogbo ìbejì pọ̀.
Àwọn ọmọ Ògúntóyè.
Gbogbo ẹ tí ń jẹ́ ìbejì lágbàáyé ni wọ́n pè.
Wọ́n ní network.
Tí wọ́n dẹ̀ máa sọ pé
Wọ́n ní ní Ṣáínà, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n á máa sọdún ìbejì káàkiri.
Ó ní agbára òní mọ̀ pé ìbejì pọ̀ lórí tó yẹn. Gbogbo wọn náà wá ń pè. Òyìnbó pè, yóò sọ pé twins ló I share your pain is your children are one of us, you want to see them back. Àti oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn aláṣọ funfun inú Christian, àdúrà ni. Àwọn aláṣọ búlù, àdúrà ni. Àwọn gbogbo mọ́sálásí, gbogbo àsálà the world.
Ẹ Pé ẹni gbàgbọ́ sọ́lọ́run pé àwọn ọmọ mi ó padà.
Mo ní gbàgbọ́ sọ.
Confidence yẹn.
Nínú àdúrà ni o, torí Àrá sàn ìjíjà o.
Àdúrà ni. Ẹ lọ sá gan o.
Mi ò sá nǹkan kan jàdúrà lọ.
Àdúrà náà ní nǹkan sísà máa fa tẹ́sán.
Àdúrà ni o. Àdúrà ló dá wọn padà o. Kì í sóògùn o.
Kọ̀ wá jẹ mọ́wọ́.
Kì í sàgbára o. Ó jẹ mówó bẹ̀ tí tó bá jẹ mówó tí ò bá lẹ̀mí lọ, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mọ̀ ń bọ̀ nbẹ̀, mọ̀ ń bọ̀ nbẹ̀. Ìta àwọn wí ni pé ọjà owó díẹ̀.
Ó jẹ mówó díẹ̀.
Ó ní ẹ ńgbà wọn pè yín, bò wọ́n ṣe á pè yín? Wọ́n ṣe mọ nọ́mbà yín tí èsì pé àwọn aráalé wọn ti sẹ́wọ̀n?
Sẹ́rí, mo ní opportunity kan. No, nọ́mbà mi wà lórí afẹ́fẹ́ everywhere. Mo ní opportunity kan. Ara ẹ̀kọ́ tí mo kọ́, mo kọ́ ẹ̀kọ́ márùn pàtàkì látara ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí mi. Bẹ̀tì mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run fi mí mọ̀nà, torí mo immediately tó ṣẹlẹ̀, mo pe àwọn tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ sí rí tán ti kidnap rí, torí mo rántí pé àwọn kan bẹ wọ́n ń pè lálàjì Musa ní Bódìjà. Àjọ lọ hajj, ó kú sí hajj ní two thousand and bóyá 12 àbí 13. Wọ́n kidnap ẹ̀, kò pẹ́ sọ́lẹ̀ láfijọ́ lọ hajj. Shock yẹn ò tán lára ẹ̀ tó fi kú sí Mẹ̀dínà. Kọ́nà bá ń forí jìn Alhaji Musa Alápò. Tí ẹ̀yẹn ni mò ń rántí, wọ́n á invite àwọn tán ti kidnap rí pé tó bá ṣẹlẹ̀ báyìí, kí làwọn nǹkan gbọ́dọ̀ máa expect.
Kí là á
Àwọn tí ẹ orientate mi pé first, ẹ máa retí call. Two, Nàìjíríà ti bàjẹ́ débi pé ẹ má trust anybody. Three, ẹ lọ pọ̀ ládùúà kí sùn má fọwọ́ tọ́ wọn, torí nǹkan kékeré wọn nínú. Four, àti sí ilẹ̀ máa tètè wá owó sílẹ̀.
Nǹkan kékeré lè bí wọn.
Nǹkan kékeré lè bí wọn nínú.
Bí báwo tí wọ́n.
Wọ́n lè provoke yín ká lọ́ọ̀tì yẹn o, ẹ gbọ́dọ̀ bínú, ẹ máa bẹ̀bẹ̀ náà ni. Ẹ dẹ̀ gbọ́dọ̀ claim right.
Kò ṣe bí right mi ò.
Gbogbo tí ẹ bá ti wí lẹ́mọ̀ sọ.
Tẹ́ ẹ bá ń bí wọn ní.
Musa dákun, Musa dákun. Ó ní ẹ dẹ̀ gbọ́dọ̀ proof fà nìyí, ẹ má bẹ̀bẹ̀ ni. Èyí tí mo gbọ́ yé jù ní tarábìnrin kan tó mi fẹ́ dárúkọ ẹ lórí afẹ́fẹ́. Ó jẹ́ kí n mọ̀ pé ọ̀sẹ̀ 3 ló ń ṣe wọn. Òun náà ti kọ́ mi lẹ́kọ̀ọ́ pé tá bá ń pè yín, ẹ̀lú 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 ẹ̀lú, tá ń pè yín, tá bá ń halẹ̀ mọ́ yín, oníkan tó pè yín, wọ́n ti máa rẹ́rìn. Ẹ̀ka tó máa fẹ́ pè báyìí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí act.
Lọ́mọ tó bá ti di moment tó bá ti ń jù fún yín, wọ́n lẹ́yìn náà ẹ̀ máa ṣe bí àrìndè. Wọ́n ní ti fẹ́ nu, wọ́n ní wọ́n mí nẹ̀, wọ́n ní mẹjọ, ó níbi tá gbé òun lọ, ó ló ní department àwọn àgbàlagbà, àwọn department ọkùnrin odidi lé ní, department obìnrin odidi lé ní, department àwọn ọmọdé olódidi lé ní. Ó ní wọ́n gbọ́ àwọn nǹkan tí wọ́n kó síbẹ̀ fáwọn ọmọdé, àwọn ọmọ yìí ò ní rántí òbí wọn. Gbogbo nǹkan ṣeré tí ò sí ní school níbẹ̀ níbẹ̀, àwọn ọmọ yẹn wá pọ̀. Ó lọ́lọ́ làwọn tí wọ́n fi wọ́n lẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kẹta. Mo tún ohun tí mo sáfẹ́ sọ ni pé mo mo gbàdánilẹ́kọ̀ọ́ lọ́tún lọ́sì.
Ìdánilẹ́kọ̀ọ́ lọ́tún
So bí gbogbo àwọn nǹkan yẹn ṣe ń yọjú, kò bá mi lójijì.
fóònù Níjọ́ fóònù dún, bò lọ́kàn yín ṣe rí?
Ẹ wọ́n ti kọ́kọ́ kó bàyà wá sókè because ẹnìkan ló kọ́kọ́ pè mí níjọ́ kejì. Àwọn yẹn tún wọ́n tún àwọn scammer tún pè láàrin yẹn tí wọ́n láwọn lọ́mọ yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n dẹ̀ wá àwọn nǹkan tán lè sọ tẹ́yìn ó fi believe. Ìgbà mo ní jẹ́ ń gbóhùn àwọn ọmọ mi, ó ní kí n send owó oúnjẹ wọn, if not wọn ò ní fún wọn ní oúnjẹ o, ebi ó pa wọn kú ni. Àdàkùn má jẹ́ ebi ó pa wọn kú.
Láàrin ibẹ̀ náà.
Àfìgbà Àfìgbà tó gba owó.
Wọ́n tún scam yín. Èló lówó oúnjẹ?
Mo sí fìlà fún àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State, mo sí fìlà fún àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State. Immediately tán gbọ́, wọ́n ní kí n fún un, ó dẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn nísìn.
Èló lówó oúnjẹ?
Ah, àgbà mo ó ní ₦200,000. Mo ní ah, kí làwọn ọmọ mi ń jẹ tó bá wọn ní tá ẹ bá ti rí ẹ kó sì kúrò lórí fóònù.
Eh? Lẹ́bàá sáré send owó, ẹ dákun, ẹ jẹ́ ìbejì ẹ táyé.
Ẹ jẹ́ wọn máa jẹun. Àwọn ọmọ tí wọn ò jọdún 2 lọ, wọn mọ nǹkan kan ju daddy mummy lọ.
Gbogbo owó tẹ̀ san fáwọn ará bí original gan òní ọ̀sán padà ó dáràn.
So lẹ́yìn ìgbà tí ẹlòmíì tún wà ń pè tí ń pè lọ́dọ̀ òun lọ́mọ wà mí take it serious until ìgbà tó sọ fún mi pé mo ní confidence pé ọ̀dọ̀ yín lọ́mọ wà sá, torí sáà ni mo gbọ́dọ̀ máa lò.
Dáràn.
Ó ní Well, lọ wo bí báyìí, wàá rí nǹkan kan, wàá rí nǹkan kan.
Time mọ̀ ti lọ.
Mo dẹ̀ lọ wò, ibẹ̀ ni mo ti rí fọ́tò àwọn ọmọ mi nínú ilé tí wọ́n wà. So fọ́tò yẹn ló jẹ́ kí n mọ̀ pé really mo ti wà lójú ọ̀nà báyìí.
Àwọn ọmọ
A bẹ̀rẹ̀ sí í negotiate. Bó dé level kan, arákùnrin yẹn náà ń ṣèṣe ọmọlúàbí pé tó bá ń bá mi sọ̀rọ̀, èyí fẹ́ lè sọ pé ah, àbáwọn yẹn kọ́ ni ó gbogbo gan, ó sound in English. Mo sọ fún un, mo ní, "You are speaking a very well polished English. You are speaking Queen English. I'm very sure you are a graduate. If not because of the rotten of the system, you suppose not be doing this type of job." Àjọ sọ̀rọ̀ tó pọ̀ gan ẹlò náà wà come down títí tọ́lọ̀ fi wá ní kárí àwọn ọmọ.
Ẹ sàn kò dín náà bẹ ẹ èyí náà dá ibi tẹ́ ẹ sọ dé náà dá. Ẹ dúró lọ, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kẹ́ ẹ tó máa lọ torí ọjọ́ ti lọ.
Ní àkọ́kọ́, mo dúpẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà látòkè délẹ̀. Kò sí state kan ní Nàìjíríà táwọn èèyàn ti pè tó ń ṣàdúrà. Mo dúpẹ́ fáwọn olórí ẹlẹ́sìn lápapọ̀. Mo dúpẹ́ fún gbogbo àwọn oníròyìn lápapọ̀. Mo dúpẹ́ fún bàbá mi Aláàfin ilẹ̀ Ọ̀yọ́. Mo dúpẹ́ fún bàbá mi Olúbàdàn àti gbogbo ọba ayé.
Ilẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi Olúbàdàn pípè ní pípè ní wọ́n ti gbé Alájà Àdíjà náà ní kó máa pè mí everyday. Bàbá mi Olúbàdàn ni bàbá mi Aláàfin. Ó dé level kan tọkàn náà, ayaba sọ fún mi pé ẹ má máa report ní ti ń ṣẹlẹ̀ fún bàbá wọn pé nítorí age, pé ẹ tó bá ń pè yín gan, máa dodge call wọn lásìkò yìí títí tọ́lọ́run ó fi ṣe yìí.
Ah ah.
Gómìnà Ajímọ̀bí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Alájà wa Ibrahim. Mo dúpẹ́ lọ́wọ́ Ìgbòho, Sunday Ìgbòho. Àjọ lọ gbé ọmọ lóru jọ ni. Èmi fẹ́ dá lọ́n ló ní mi ò kí n má worry, òun ó gọ̀ síbi kan ní mi ìlérò. Bó lẹ́sẹ̀ wá mọ̀ bí tí mo ní kí n má worry, òun ó tẹ̀lé mi.
Ẹjọ́ lọ́bẹ̀ lóru.
Ẹbí òun rí Sunday Ìgbòho ọ̀n ti bàtà gbọ́mọ tán nítorí tó yọjú.
Àfẹ́ rí pọ̀.
Àfẹ́ rí kọ́, wọ́n ń tẹ̀lé mi bẹ̀ tí mo mọ̀ bí wọ́n ṣe mò ń wọ ẹ̀yìn, mi ò rí wọn.
Ẹ mọ̀ pé ṣé jagunjagun lẹ́yìn ni.
Bákan náà ni aṣíwájú àdé ilẹ̀ Ìbàdàn, Alhaji Mutimi Lawal Ládẹjọ́. Ọlọ́run ní ba ọ̀rọ̀ wọn jẹ́. Bàbá màmá mi Adédìbú àtàwọn yéèyàn, Alájà Kaula, mo dúpẹ́ lọ́wọ́. Kódà àwọn tó jẹ́ Christian náà kọ́kọ́ bẹ̀rẹ̀ kan máa gbowó fún mi lórí ẹ̀. Ọ̀rábìnrin kan bẹ̀ wọ́n pè ní TNT Yínká, mi ò mọ́rí, òun ló kọ́ pè mí láti UK.
Wọ́n ń gbowó fún yín.
Gbogbo àwọn bloggers yẹn ń pè mí pé gbogbo àwọn ò lówó lọ bẹ̀tẹ̀ àwọn ò bá mi gbowó bó bá ṣe mọ́. Ẹ dẹ̀ mọ̀ ní mo mọ̀ pé mi ò lówó lọ́wọ́, ara yóò believe bí wọ́n ń ṣàánú mi ò bẹ̀ tí mi ò ní ọ̀sán owó àǹfààní mi.
Àdúgbò òkú ẹja ṣe báyìí, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́yìn eléyìí, ṣe bá àwẹ̀ sì wà.
Àwẹ̀ sì wà pẹ̀lú ògbọ́n Ó dáa.
Mo fẹ́ kẹ́ ẹ wá mo wá sí yín kan wà tí máa ń mú mi lára. Tẹ́ ẹ sọ gbogbo stage téèyàn máa ń lò nílé ayé.
Allah
Nígbà tí ẹ bá wà lọ́dọ̀ béèyàn ṣe máa ń lò gbà ẹ kó wá sí yẹn wá, mo fẹ́ fún yín 30 minutes.
Inshallah.
Ẹ bá ń káwọn ìbejì náà ń bọ̀ wá.
Ó dà, ẹ ṣé o.
Á kó gbogbo nǹkan wá.
Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun a ní rírú ẹ̀ mọ́ o.